Alhamdulillah wa salatu wa salam ala rasulillah wa ala alihi wa ashabihi wa man walahu wa ba'd. Àkọ́kọ́ náà, ká lọ mọ̀ wípé nǹkan tí wọ́n pè ní kọ́dàr, òun ni al-ilmam. Wọ́n ní al-ilmam òun ni kọ́dàr. Kọ́dàrù ni insistence, persistence. So Ànábì sallallahu alaihi wasallam sọ, Ọlọ́run kọ́kọ́ sọ wípé alladhina jahadu fina lanahdiyannahum subulana wa inna Allaha lama'al muhsinin. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé al-mu'minu al-qawiyyu khayrun wa ahabbu ila Allahi min al-mu'mini ad-da'if wa fi kullin khayr. Ànábì ní mùmìní tó ní kúwà, tó lágbára dáadáa, tó lè ṣe jihad, tó lè jáde sáwọn èèyàn, tó láyà, tó dájú mùmìní tó ṣe kíni, tó lẹ lọ. Wa fi kullin khair. Àmọ́ àwọn méjì náà wọ́n lórí, because àmọ́ pé ẹni tó bá ní atom imani lára, èèyàn dáadáa náà ni. Ànábì wá ní ihris ala ma yanfa'uk wasta'in billahi wala ta'jaz. Ẹ jẹ́ ká sálápàtì lórí tó bá ti ṣe wá láǹfààní, wala ta'jaz, ẹ má jẹ́ ká kágara. So Ànábì ní tí nǹkan bá wá ṣẹlẹ̀ nígbà tó gbìyànjú yẹn tán, so fala taqul la anni fa'altu kadha wa kadha, ká mọ́ sọ wípé àti máa mọ̀ ní bá ṣe báyìí, bá ṣe báyìí, bá ṣe báyìí, nígbà tí kan bá ti fẹ́ ṣe, tí bá ti ṣe tán. So fa inna Allahu taftahu abwaba Shaitan. Ànábì sọ báyẹn. So àárín gbélé pé nínú Islamu, nǹkan tí wọ́n fẹ́ ká ṣe, ká jẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin ní pé tó ní gbìyànjú. Kò sọ́nà míì ta fẹ́ gbà àfi ká jẹ́ ní gbìyànjú, because tá bá ti marry, àtọ́jú tá bá ti marry báyìí láti máa náwó lọ, gbogbo ọjọ́ láti máa náwó tá fi kú. Aha. So in tó bá ṣẹlẹ̀ nígbà tá bá ti gbìyànjú tán náà pè ní kádàrà. In tí ò bá ti ṣẹlẹ̀ tá bá ti gbìyànjú, a lè pè ní kádàrà. Hakim bin Hizam, ará Madina ni, ó lóun wá dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, ó ní sa'altu Nabiyya sallallahu alaihi wasallam fa'atani, mo bi Ànábì léèrè, ó fún mi lówó wá fún mi. Thumma sa'altu, mo tún bí, ó tún fún mi. Thumma sa'altu, mo tún bí, ó tún fún mi. Ó wá ní Ànábì wá pè òun pé ya Hakim, ìrẹ́ Hakim, inna hadha al-mal, sórówó torí hulwatun khadra, nǹkan tó yẹ kó máa ń dùn tó máa ń sojú lọ́yìn ni o, ó máa ń green tí ojú máa wù, gbogbo aláfẹ́ràn owó. Àmọ́ Ànábì ní faman akhadhahu bí israfi nafs, ẹni tó bá mú owó tó bá wá lọ́nà haram, tí ó wá lọ́nà halali, tó bá wá lọ́nà haram, lam yubarikillahu lahu fi, Ọlọ́run bá ní báríkà sí. Wa man akhadhahu bí sakhawati nafs, àmẹ́ tó bá wá lọ́nà tí ó gbà tẹ́ Ọlọ́run lọ́ba lọ́rùn, tí ó fi gìràgìrà wà, burika lahu fi, Ọlọ́run bá fi bárọ́kà sí. Hakim bin Hizam láti gbàtà níbi ti sọ kíni fún òun bẹ́ẹ̀ kankan ní kàmáláyé, nítorí wọ́n bá fẹ́ òun ṣiṣẹ́ rẹ̀ fúnra wọn, ó wá Gẹ́sì owó, wọ́n ṣe wá ṣe kíni, wọ́n ṣe wá ná owó yẹn. Lélẹ́yìn sọ fún wa ni pé mo mọ́ sọ fún àwọn èèyàn pé iṣẹ́ tèmi ṣe yìí, mi àti bàbá ìlàjọ bẹ̀rẹ̀. As of 2022, àwọn tí mo reach out sí personally, tí mo sọ pé mo ń wáṣẹ́ o, they are more than 1,000. Maybe individual employer tí mo reach out sí fúnra mi báyìí, they are more than 1,000. Mo dẹ̀ rí iṣẹ́ mẹ́ta nínú 1,000 yẹn. So nínú iṣẹ́ mẹ́ta tí mo rí yẹn, ẹyọ kan ló bí 9 months àbí 11 months. So ẹ wo percentage yẹn, 3 out of 1,000. So ẹni tó bá fẹ́ wò pé ókè o, òun fẹ́ ẹnu òun káyàwó òun, òun fẹ́ ṣe tó bó ṣe kóun ṣe, òun fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, ó nídìí owó, kò sọ́nà mi lẹ́yìn rẹ̀. Gbogbo akọ́lá lè ṣe nǹkan kan náà. So àmọ́ ká mọ̀ lọ́kàn ara wa, wa fi anfusikum afala tubsirun, ká mọ̀ lọ́kàn ara pé mo gbìyànjú, wallahi. Nǹkan tí wọ́n sọ yìí tó ń báyàn jẹ́ nígbà mí ni. Èmi personally, mo lè ka àwọn tí mo pè, tí mo ti pè rí pé mo mọ̀ pé ìwọ mọ writing kọ, mo bọ̀ wá kájọ mọ́ ṣe, àbí mo mọ̀ pé ìwọ ò ń gbìyànjú, nǹkan tí mo fi lè guide ẹ ni. So ọ̀sẹ̀ 2, oṣù kan, àwọn yóò move lọ nǹkan mi. So wọ́n mọ̀ sọ fáwọn èèyàn pé dandan náà kọ́ kó jẹ́ pé ókè ẹnìkan ló help, ẹnìkan ló help ẹ̀. Ó ní nǹkan tó ń dá mọ́ gbogbo wa tó yẹ pé in tèmi align sí ni, in tó mọ́ bọ́kàn tèmi mọ̀ ni. Iṣẹ́ tá a ṣe tó jẹ́ pé a lè mọ̀ wípé ìjọ gbogbo ọjọ́ tí mo ti ṣe mi ìdààmú mi rí bí ìnira ló yẹ ká ṣe.
Mo mọ̀ pé Ọlọ́run kan lè align mi fún iṣẹ́ báyìí ni. Àwọn gbìyànjú, àwọn àjẹ́ pé gbogbo àwọn tó wà lára di wa nípa iṣẹ́ ìyàwó aláàmọ́ ṣe jù. So kádàrá lóòótọ́ kò sí force, but tí ẹ rí ẹni tí ìtànkpẹ̀ ní kádàrá ni pé ẹni tọ́lọ́run bá fẹ́ nǹkan mọ́, Ọlọ́run bó fojú rẹ̀ sí kíní yẹn. Gbogbo àwọn èèyàn, Ọlọ́run lè mọ́ jẹ́ kó easy fún wọn, àmọ́ òun tó bá ti ń ṣe kò ní ní problem. Ọlọ́run sì máa fi bárọ́kà sí, yóò sì máa rí ṣe, yóò sì máa rí ṣe. So ká wá lọ́kàn ara wa pé kí ni mo lè ṣe tí ò ní mú dààmú fún mi, tí ó pé tí bá ti ń ṣe mi ní ìkágara. Mo sọ nígbà láìpẹ́ pé programming fún mi, Ọlọ́run ò fi rọrùn fún mi. Mo kọ́, mo sákùn bẹ́ẹ̀ ni, mo sì rárá lọ wá nǹkan tó yẹ pé Ọlọ́run align mi mọ́, mo sì ń ṣe. Tí má ti ń ṣe, mo mọ̀ pé inú mi ń dùn bí mo ṣe ń ṣe. Aha. So ṣe wá rí ní jánìbù àwọn ọkùnrin nìyẹn. Ẹ dákun, ẹ jẹ́ ká gbìyànjú. Nàìjíríà, inflation wa báyìí ní as at this moment is around 27 to 30. Ó mì ní pé ìwọ tó bá ní 1 million, in the next 3 to 4 years, owó yẹn di 500,000 àbí 400,000. So inflation yẹn ń lé wa ni, ń lé àwa ni. And then àwọn òyìnbó, wọ́n máa ń sọ pé irú èèyàn tẹ́yìn bóyìnbó ṣiṣẹ́ nísìn, àwọn òyìnbó wọ́n gba shit. Tọ́ka bá sọ fún nonsense fún nísìn, yóò sọ pé guy bọ́ ṣiṣẹ́ mọ́, yóò sì lọ wáṣẹ́ mi sí. Àwọn òní àwọn bí àwàdà à ń sọ ọdún nísìn, mi gbalif, mò ń ṣiṣẹ́ náà, kódà jẹ́ náà fún mi iṣẹ́. Èmi mo sì lè gba leave náà normally, mo entitled to 2 weeks, pẹ̀lú mọ́ bá mi pé ọ̀wọ́ ìtọ́wà lọ gba leave, máa lọ sack ẹ̀kọ́ tó dé kọ́. Ẹ̀dàgbọ̀ ẹjẹ́ ń dúró, ẹ̀hẹ́n, pé ẹjẹ́ ń dúró kájọ mọ́ owó tó máa ṣẹlẹ̀ báyìí, because àwọn òyìnbó lágbára gan, ó lè kàn lè wọ́n kàn lè send message, ó ti tán náà nìyẹn. Òyìn níbi login mọ́, gbogbo ẹ ti parí náà nìyẹn. Ẹ̀hẹ́n. So but àwọn tí wá àwọn bí tá a ti ń bọ̀, so èèyàn gbọ́dọ̀ fi nǹkan kan kéèyàn fi ṣe kíni, kéèyàn fi tàfàlà. So ẹ jẹ́ á mọ̀ nínú ara wa pé àbí gbìyànjú bọ́lọ̀ ṣe, because báyìí nìsín ogun tá à ń sọ iná ìsìn owó náà, ìyàwó kan kò sí fẹ́, èèyàn láti fẹ́ at least méjì, mẹ́ta, mẹ́rin. Owó ẹnu ò ṣe ṣe, kò sí bí èèyàn ṣe lè gbọ́n tó téèyàn bá lówó, èèyàn ó dàgọ̀ wallahi. So ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á gbìyànjú. So and then ká mọ bá a ṣe mọ, ká mọ bá a ṣe mọ àwọn tó fẹ́ bá ti wò pé level yìí, obìnrin kan that this obìnrin this particular level kò tí ẹnu ìdí tí mo fẹ́ fẹ́ kọ́ yìí, ẹ má jà fẹ́ wọn. Obìnrin mọ́ ti ọkùnrin, wallahi, obìnrin mọ́ ti ọkùnrin gan. Obìnrin jẹ́ kó fit wa tá mọ̀ kó wọn level wà ní ẹja fẹ́. Ọlọ́run ṣe dáadáa fáwọn ọkùnrin in our 40s, 50s. In fact, ọkùnrin 30 láti bẹ̀rẹ̀ ayé 30, ẹni tó yẹ pé 120 tí ò ní fine, ọkùnrin ẹjọ́ di 30, 40 tán, ẹni pé yóò fine, yóò make sense dáadáa. Ìgbà yẹn a lè rẹ́ ń ta fẹ́, a lè rẹ́ obìnrin tó wá wù wá. Àwọn tàbí tá ń struggle, ẹ jẹ́ àwọn pa ń struggle, ká mọ́ gbé nǹkan tó bá ju ara wa, ká mọ́ gbé lọ. Mọ́ sọ̀rọ̀ kan yín pé àwọn èèyàn wa, mentality kan ni pé mo fẹ́ kọ́lé, mo fẹ́ kọ́lé, mo fẹ́ kọ́lé. Iye wa yóò wá tiraka kọ́lé yẹn. Tó bá kọ́lé yẹn tán, gbogbo owó tó wáyé kó fi ní nǹkan tó dé nǹkan mọ́ gidi mọ́lẹ̀, yóò fi tó ti fi kọ́lé tán. Ó wá kọ́lé tán nìsín, kò sí nǹkan tí ó mọ̀ jẹ, kò sí nǹkan tí ó mọ̀ mu. Àbẹ́lómi yóò kọ́lé síbi 3 3 kilometre sí títì. Ọlọ́mọdé arí aburú, àwọn fẹ́ jáde, àwọn family orí jáde, ó ní mọ́tò, ní kíní, lọ kọ́lé sínú gbó. So gbogbo àwọn kíní yẹn, gbogbo àwọn financial kíní yẹn, ẹ jẹ́ á mọ̀ bá ṣe ṣe. Ẹ̀hẹ́n. So another one ni pé àwọn obìnrin wa, ṣe rí, wallahi, kò sóbìnrin tí ò like owó, kò sóbìnrin tí ò like ilé ayé tó dùn. Àmọ́ àwọn míì inú wa, Ọlọ́run kẹ́ wa tó jẹ́ pé ibi tí wọ́n ti bí, Ọlọ́run nìkan kọ́. By nature, ẹlòmíì Ọlọ́run kan ní kó rí tiẹ̀ manage, Ọlọ́run ní kó rí tiẹ̀ manage. Ìwárí manage wa mí ní pé kò like owó. So obìnrin, gbogbo àwa la ti níyàwó, ọ̀pọ̀lọpọ̀ wa ti níyàwó. Ìjọ tẹ́ bá fún ìyàwó yín lówó, ẹ rí pé bí ó ṣe fún yín ní ìbálòpọ̀ ọjọ́ yẹn, bí ó ṣe sí yín yóò dùn pé ọmọ ìgbé mi débẹ̀. Àmọ́ ọjọ́ tó bá ń di pé mo ti ń sìn yín lówó láàrin bí 2 weeks, tẹ́ bá ní pé ó yá gan, yóò kàn máa wo ni pé guy, ṣe nǹkan tó ṣe kó máa lọ ní o. So owó náà ni gbogbo life wọn revolve around owó, owó, owó náà ni. Ṣé ẹ sì rí ọ̀rọ̀ tán pé budget, budget, budget kò ṣeé ṣe, èèyàn kàn ní ara lára ni. Ní tá a ṣe ni pé àmọ́ wá gbogbo wá ṣe mọ̀ increase and wá bá ṣe mọ̀ budget. A bá budget jù ní sí, kí ni kí la fẹ́ rà ní sí? Ok, ẹ fẹ́ ṣe bẹ̀ ní ìsẹ́, fẹ́ lo Titus, ẹ fẹ́ fi ṣe bẹ̀ Titus mẹ́ta mẹ́ta ní ìsìn bí 5,000 ní mẹ́ta báyìí, bí five five Titus mẹ́ta, ẹgẹ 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 sí mẹ́ta bí mẹ́rin. Ṣé àwọn àṣọ pé ní ìsìn, ok ẹ wá jẹ ṣáwá lójoojúmọ́ lójoojúmọ́, ṣáwá kọ́lọ̀ ṣàánú, ẹni láti dín, ẹni láti dín kẹ́tọ́ jù sọ́bẹ̀ láti fi sínú wọn. So budget ò ṣe rí pé gbogbo àti try tó budget yẹn ò ẹ lórí reduce, àfi ká ṣe kí ni, kẹ́yìn mọ wọ́nà tó fi mọ̀ wọlé ni. So ẹ jẹ́ àwọn obìnrin wa yìí, kọ́lọ̀ ń ṣàánú wa. So ẹni tí ó bá jẹ́ pé ó ń struggle, kò sí bó ṣe lè wù kí obìnrin kó ní ìfaradà tó, ẹ mọ̀ rí inú wa rẹ̀. Mo láàmúrà náà ṣe pẹ̀lú mi confidently pé ẹni yìí mo mọ̀ wọ́n, alhamdulillah, Ọlọ́run ṣe dáadáa fún wọn tẹ́lẹ̀. Four bedroom flat náà gbé, in fact duplex gan, bọ́lọ́run test wọn, wọ́n ní láti kó lọ two bedroom flat pẹ̀lú wọn mẹ́ta. Wọ́n ní pé ìyàwó àwọn Ọlọ́run fáwọn o, But àwọn sì àwọn mọ̀ pé, ha guy, Ọlọ́run ṣàánú ẹ̀. Tó bá jẹ́ pé ìyàwó àkọlọ́ Ọlọ́run fáwọn ni, àwọn sọ́fà gan. Tó wọ́n á ti wípé pé ìyàwó Ọlọ́run fáwọn yẹn náà, àwọn sì tún sọ́fà náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà mí. Pé àwọn ní ìsàwọn olè fẹ́ àwọn kejì, táwọn ẹ̀fọ́ fẹ́ àwọn kejì ní ìsìn. Ìyàwó kan táwọn ọmọ fẹ́ náà lọ náà ní for now, tọ́lọ́run fi sọ̀nà fáwọn. Owó school ọmọ ìyẹn lọ báyẹn. So wọ́n sọ fún mi pé tó bá jẹ́ pé ọmọ jẹ́ sí kan láwọn lọ fẹ́ ni. So wípé ìyàwó àwọn tó tún mọ́ wà lára ń gbà mí ni pé ìgbà tó bọ́ ní ìgbà tó ní ó ṣe. So èmi ò support idea pé, personally, èmi ò support idea pé tí àwọn bá ṣe mọ́, ẹ má jẹ́ kí àwọn bá ṣe mọ́. Ó mọ̀ pé gbogbo tí bá ní ìjọ ọkọ̀ mi ṣe ó ṣe lágbára mọ́. Àmọ́ pé iye tó wà lákàntì mi ní bí mo ṣe fẹ́ ṣe ni bí mo ṣe fẹ́, kò sí nǹkan tó kò obìnrin pẹ̀lú ìyẹn. Ṣé rí obìnrin ò lè tán problem wa, wọn lè tán sọ̀rọ̀ wa, wọ́n kàn tún ìdí ṣe. Nígbà tó yẹ pé iná ń jó, ẹ bá sọ obìnrin yóò tún bu petrol sí ni. Obìnrin ò ní di struggle tó máa ń struggle financially, kò ní di struggle tó máa ń struggle emotionally, psychologically, pé àyàwó mi á ó ti wá tán báyìí wá, mo fẹ́ máa sunkún báyìí wá, dákun gbórí rẹ wá kí n gbé. Ah no, obìnrin ó fi bu iye bàbá yìí, ó yìí ṣe strong person. Kọ́bìnrin máa wo pé ìgbà tí inú yín ń bàjẹ́, ìgbà tí inú yín ń dùn àti ẹ̀já mọ̀, ìwẹ́ kan lọ náà ni. Yóò lè sọ wípé mi ní time yìí, mi ní o, mi ní náà nìyẹn. But kí ẹ máa sọ wípé ẹ sọ wípé wo iṣẹ́ wa kíníkan kìnìkan, wọ́n dá mi dúró, wọ́n ṣe kíníkan kìnìkan, wọ́n ṣe kìnìkan. Tó bá jẹ́ pé time ẹni tán sack mi, for example, ẹ lè wò pé guy, wọ́n ti sack mi o, a mọ̀ a minimize for now ni o, a downsize o, ìyẹn wà. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ìyàwó kejì náà, ẹ má jà tanra wa, ẹ má jà gbàgbé ìsọ pé ìyàwó mi, password fóònù mi ni, a ní joint account, àjọ ń dowó pọ̀. Obìnrin ò nídìí ẹ̀. Obìnrin, wàláhì, obìnrin ò nídìí ẹ̀. Obìnrin ká pé 40, 50 years, ìjọba kékeré yẹn rí lára wọn. So wọ́n máa sọ wípé, wọ́n sọ wípé ẹni tí ò tí ì rí other side ìyàwó rẹ̀, nǹkan méjì ni ò tí ṣe. Kò sí sọ pé ó fẹ́ fẹ́ ìyàwó kejì, Ọlọ́run ti fowó test ẹ̀. Àbí tó fẹ́ ìyàwó rẹ̀, Ọlọ́run sọ fún òun lówó, wọ́n sọ pé ìyàwó ìyá dáadáa ni ìyàwó rẹ̀. Ó tí mọ̀ bóyá ìyá dáadáa ni àbóyá pèsè dáadáa náà. Gbogbo nǹkan tó fẹ́ ló ń ṣe fún náà. Àwọn tán níyàwó tó tán jẹ́ poor person, tán níyàwó gan ni àwọn ìyàwó láwọn máa gbé ẹni dáadáa ní lẹ́nì. Mo ṣe wájú dáadáa yẹn náà, yóò wá máa lọ́jọ́ tó yẹ pé ó máa fìtínà ọkùnrin náà. So ká mọ̀ gbé gbogbo tó bá ti di pé problem ṣẹlẹ̀, àwọn obìnrin bí wọ́n ṣe get to èèyàn wọ́n máa wá. In téèyàn ti kó sí wọn lọ́wọ́, bí wọ́n ṣe lóyún gbèsè wọ́n máa wá. Gbogbo wa sì ní àìsàn tó pé yóò jáde táwọn ọmọ sọ pé ẹ ó yá èròjọ́ lọ online, ìyàwó mi, ọkọ mi ti kọ̀ mí, ọkọ mi mọ́ nínà mi o. Ìwọ ọkùnrin onílọ sọ pé onílọ online kan lọ sọ pé ẹ̀mí nà náà. Àwọn àìsàn tó mọ èròjọ́ náà. But ṣe rí, wallahi, gbogbo tẹ́ bá rí tóbìnrin bá ń ṣe online, gbogbo tẹ́ bá tóbìnrin bá dà, ọkọ wọn náà ó ní lọ́wọ́ ń bẹ̀. Ọkọ wọn náà hard mọ́. Téèyàn bá jọkọ tó yẹ kó ń ṣe kíni, ó ń ṣe bó ṣe kó ṣe, èèyàn dẹ̀ tún fi àlá wípé no, èmi lọkọ rẹ̀ sí. Àwọn obìnrin náà máa ń mọ̀ wá wùjù. But èyàn ò fi àwọn èèyàn sí condition wípé wo bá ṣe mọ́ láṣe mọ́, wọ́n ṣe pé àìnílẹ̀kọ̀kọ́. So gbogbo wa tá bá lówó, ẹ jẹ́ àwọn ìyàwó wa jẹ́ ní owó wa. So abẹ́rẹ́ wọn bá kí o ṣe dáadáa fún wa. Ilé ìta sọ yìí kó jẹ́ kó wúlò fún wa ní àtàlùkíyàmá. Innahu waliyyu dhalika wal qadiru alayhi.